Orúkọ mi ni Wòlíì Sam Òjó Ọmọlójú Jésù Adébáyọ̀, tí gbogbo yẹn ń pè ní Authority.
Authority tí wọ́n ń pè yìí, níbo ni ó ti wá?
Ọwọ́ Ọlọ́run ni. Then àwọn èèyàn ni wọ́n sọ orúkọ yẹn. Ìgbàkigbà tí mo bá ti ń gbàdúrà fáwọn èèyàn, ọmọ kí mo fi àṣẹ Ọlọ́run sọ̀rọ̀. So táwọn èèyàn bá ti wá mẹ́rin padà wá, wọ́n ní, "Ah, authority ni bàbá fi sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, bó ṣe rí nìyẹn o." So ìgbà tí testimony yẹn wá ń pọ̀ jù tẹ́lẹ̀, wá fẹ́ sọ̀rọ̀, "Ah, authority bàbá fi sọ̀rọ̀ náà ní, ah, bàbá tó máa ń fi authority sọ̀rọ̀ yẹn, wọ́n sọ̀rọ̀ sí o," bó ṣe jí authority nìyẹn, kò ṣe pé ó jáde wá láti ibi.
Láti bí ọdún mélòó sẹ́yìn tẹ́lẹ̀ ti wà báyìí?
Ah.
Ìyẹn iṣẹ́ ìránṣẹ́ ni o.
Ọmọ tí lé 28 years báyìí tí mo ti ń wàásù nìkan, tó jẹ́ pé sí Olúwa nìkan ni mo ń ṣe pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Gẹ́gẹ́ bí ìgbàgbọ́ tiwa nílẹ̀ Yorùbá àbí ibi tí Ọlọ́run kọ́ wá sí, àwọn ni pé wọ́n máa ń sọ pé kí èèyàn tó lè ní ìpè, bóyá wọ́n á ti kàn sí òbí náà, wọ́n á sọ fún ìyá bàbá pé ọmọ tẹ ní, ọmọ tẹ fẹ́ bí yìí, tẹ́ ń tọ́jú lọ́wọ́ yìí o, promising child ni, ọmọ tó lọ́n fẹ́ lò ní. Ìdílé tiẹ̀ wà nínú ọ̀rọ̀ yín?
Ìpè mẹ́rin ló wà tá a bá ní sí. Number one, Ọlọ́run máa ń pè yàn direct fúnra ẹ̀, tí ò ní sọ fẹ́ni kankan, tí ó kọ sí yàn direct. Irú Sọ́ọ̀lù, òun ló gbóhùn pé mo fẹ́ lò ẹ́ o, so direct ni. Abrahamu direct ló ń pè jáde kó lé bàbá rẹ̀, so direct kọ́ wà from God direct. Then number two, Ọlọ́run máa ń bá àwọn òbí èèyàn sọ̀rọ̀ pé mo fẹ́ lo èèyàn báyìí, a consult òbí. Ẹlẹ́ẹ̀kẹta, ìránṣẹ́ Ọlọ́run á máa pè èèyàn pé, ah, torí ìtara tó ní wá ṣiṣẹ́ yìí. Tí Elijah, òun ló pe Elisha, tẹ̀lé mi ká lọ. Sọlọ́ ti sọ fún tẹ́lẹ̀ pé ìyẹn Jéhù, ìyẹn Elisha, so ló pè pé ká lọ. So Jésù ló pe àwọn ọmọ ẹ̀yìn 12 fúnra ẹ̀, Pétérù, tẹ̀lé mi, màá sọ ẹ́ di apẹja ènìyàn. So téèyàn bá wà lábẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó gbóná, ó lè sọ yẹn dẹ́ni ìpè tí ó dẹ̀ kọ́ yẹn, téèyàn dẹ̀ sì máa ṣe Olúwa nicely, tí ó ní sí ṣòro. So eléyìí tó gbẹ̀yìn ni pé ó lè wù yẹn fúnra yẹn. But irú tèmi sìn, it is a generation assignment.
Ẹ bá ń lé ni.
Ìran bàbá mi, ìran wòlíì ni. So ẹ tó bí bàbá mi wòlíì ni, ẹ tó bí bàbá mi wòlíì tó lòun náà.
Láti ìlú wo?
Láti Ìbàdàn. So tẹ́ bá dé ọjà abẹ́rẹ́, eré kan bẹ́ẹ̀ mẹ́tọ̀ ìjọ ọdẹ ìlọ jagunjagun ni. Òun ló bí grandfather wa tó jẹ́ Òjó, tó jẹ́ wòlíì. So òun jáde láti ilé olórìṣà, Ọlọ́run wá pè ó dẹ̀ jẹ́ránṣẹ́ Ọlọ́run akíkanjú tó gbóná, àwọn evangelist tó gbọ́n láyé, àwọn apostle Babalọ́lá yẹn. So òun ló bí bàbá tó bí mi. So bàbá tó bí mi wòlíì tún nìyẹn náà. Gbogbo àwọn ọmọkùnrin mẹ́rẹ̀ẹ̀rin tó dẹ̀bi, gbogbo àná ìránṣẹ́ Ọlọ́run ni wa.
Pásítọ̀ ni gbogbo yín?
Wòlíì ni wa pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Nínú ọ̀rọ̀ yín ṣáájú àsìkò yẹn ní business lọ́tún, business lósì, lóríṣiríṣi àwọn okòwò yìí, ẹ ti ń ṣe ṣáájú kẹ́ tó wọnú wòlíì ni àbí ńgbà tí?
Láti kékeré lèmi ti jẹ́ tó já kíkanjú. Ṣe mọ̀, bàbá mi ti kú láti gbà tí mo ti wà kékeré. Dẹ gbogbo secondary school life mi pátá, èmi ni mo máa ń hustle fúnra mi láti sponsor ara mi ní school, torí àwọn mẹ́fà ni ó wà lọ́wọ́ mọ́ sí mi. So ẹ tí ò lọ́kọ tó ń ṣiṣẹ́ àgbẹ̀, bóòlù nìkan ṣe fẹ́ take ọmọ mẹ́fà? So kálukú, ẹ tó máa gbá bí lọ, ẹ tó máa fún ẹ̀gbọ́n kan, ọ̀yà lọ́mọ gbé bí, lọ́mọ gbé bí. So gbàdẹ́mi wọ secondary school, máa lọ mú àdá, máa roko ẹ̀yìn kúlẹ̀ àwọn èèyàn. Ẹ tó bá fẹ́ bá fọṣọ, mo lè bá fọṣọ. Tí mo ṣe tọ́ra mi jáde school nìyẹn. So from there ni mo ti ní idea pé you can turn one to two, two to three. Gbàdá ṣe díẹ̀ díẹ̀ tí school fẹ́ ṣe ṣe lẹ́yìn ẹ̀, mo tọ́ sórí ọ̀kadà, mo ní ọ̀kadà bóyá mo tún rọ ọ̀kadà fáwọn tó tún fẹ́ gun ọ̀kadà.
Ẹ ń gùn ún?
Mo ń gun gidi for many years.
Lẹ́kọ̀ọ́ àbí Ìbàdàn?
Mo gun ọ̀kadà ní Ìbàdàn, mo gun ọ̀kadà ní Ìkirè, mo gun ọ̀kadà ní Ìkòyí, Ọ̀ṣun State, mo gùn l'Ógbómọ̀ṣọ́, mo gùn dẹ́kọ̀ gbogbo Ìjẹ̀ṣà ni mo ti gun ọ̀kadà. So nígbà yẹn mo ti ní idea pé we can turn one to two, two to three, three to four, títí títí sí Olúwa fi wá bẹ̀rẹ̀ finally. Àtìgbà tó ti bẹ̀rẹ̀ finally yẹn náà, mo ti máa ń change owó díẹ̀díẹ̀. Tabarẹ́lẹ̀ yìí àfi ṣe léyìí, tabarẹ́lẹ̀ àfi ṣe léyìí, bọ̀ kì í ṣe tí wọ́n máa ń gbé sórí iṣẹ́ Olúwa. Ẹ máa ṣe yẹn lọ underground, iṣẹ́ Olúwa máa lọ lókè. So wẹ́rẹ́wẹ́rẹ́ mo ṣe ń ṣe láìpẹ́ bọ̀ láti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Sir, a rí i pé tí wọ́n bá fẹ́ Àkọ́kọ́ náà, orúkọ ìjọ yín fún àwọn tó ń wá fún ìgbà àkọ́kọ́, ẹ̀kan yẹn sórúkọ ìjọ, orúkọ yín.
Ẹ Church gangan, Freedom Apostolic Revival International Ministry. So abẹ́ láti lọ dá orí òkè ògo sílẹ̀. Orí òkè ògo yẹn ló ń bẹ nìbàdàn níwájú Coca-Cola ní àṣejì rẹ̀ tí ó di gbajúgbajà orí òkè lónìí yẹn pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run.
Sà, ìbéèrè tí wọ́n bá bẹ̀rẹ̀ ni pé ìgbà míì tí òjíṣẹ́ náà bá fẹ́ dájọ́ lẹ̀, Ọlọ́run á fún lórúkọ ìjọ yẹn pé à orúkọ ìjọ orúkọ ìjọ yìí, orúkọ tí mo fẹ́ kó máa jẹ́ nì báyìí ni kó máa jẹ́, ìlànà tí mo fẹ́ kẹ́ máa tọ̀ ní. Ǹjẹ́ Ọlọ́run kàn sí yín báyìí sà?
Bẹ́ẹ̀ ni sà, ó sọ the Freedom Apostolic Revival ń gbà yẹn direct bí mo ṣe rí nìyẹn, Freedom Apostolic Revival International Ministry. Ìgbà tá a dẹ̀ gbé dé CAC, tá a fẹ́ lọ register ẹ̀ ní Abuja, kò sí church tó ń jẹ́ bẹ́ẹ̀ direct. Ìgbà tá a máa dórí òkè ògólẹ̀, mo wà lórí ọ̀tá báyìí, mo minister lọ́wọ́ ni mo gbọ́ ohùn Olúwa pé lọ fún mi ní orí òkè ògo. Bó ṣe sọ nìyẹn. Ìgbà yẹn gan àti ẹ̀ tí mo bí ta fẹ́ lò pé kò wá ní àpáta kan tó yẹ ká kọ́kọ́ lò tẹ́lẹ̀ tí mo ti ra rẹpẹtẹ sí Ìkòyí bọ́, ó súnmọ́ orí òkè tí mo ti ṣe training. Lórí òkè Ìkòyí ni mo ti ṣe training. So orí òkè yẹn súnmọ́ wọn, máa wò pé ah, pẹ̀lú vision tí mo ní, mi ò lè dórí òkè lẹ́ẹ̀bí. Orí òkè tí mo ṣe training wà ń bẹ̀ yẹn, mi ò lè bá wọn sọ̀rọ̀ ogun. So Ọlọ́run sọ pé màá fún ẹ lórí òkè yẹn. Ó sọ̀rọ̀ lálẹ́ yìí, àárọ̀ ọjọ́ kejì ló tọ́ka wá síbi ta lórí òkè sílẹ̀ nìyẹn pé ẹnìkan náà mú fún mi ní ẹnìkan fẹ́ ta orí òkè o, ó dẹ̀ ti fẹ́ ta fáwọn estate kan wọn, estate yẹn náà wà mẹ́sìn pé tábàlẹ̀ tètè bá sọ̀rọ̀. Ó dẹ̀ jẹ́ tí mo sáré pé wọ́n ló fẹ́ torí òkè. Olúwa ní orí òkè tóun sọ gangan nìyẹn. Olúwa lórí òkè tóun sọ gangan nìyẹn pé a gbọ́dọ̀ lọ rà, kò dẹ̀ sówó. Ó ní kílẹ̀ tó sú, ó ní mọ̀mọ́ owó nu owó mi, èmi máa pèsè owó. Bẹ́ẹ̀ nìkan ṣe pè mí nìyẹn pé sà, ẹ sọ̀rọ̀ orí òkè kan lánàá, ṣé ẹ ti rí ni? Mo ní mo ti rí. Ṣé ẹ fẹ́ rà ni? Mo ní mo fẹ́ rà. Èló ni? Mo ní iye báyìí. Ó dẹ̀ send owó yẹn gẹ́rẹ́gẹ́.
Ẹni tẹ́ ti gbàdúrà fún.
Tá a ti gbàdúrà fún, tẹ́mi ò tiẹ̀ mọ̀ pọ́lọ́n tiẹ̀ ti dáhùn gangan lóhùn.
Ẹ má bínú sá o, nínú àwọn àlàyé yín, ẹ ṣàlàyé bẹ́ẹ̀ ṣe lọ sí primary school, secondary school. Ǹjẹ́ ẹ lóore ọ̀fẹ́ àti tẹ̀síwájú kó tó di pé ẹ di ìránṣẹ́, àbí nígbà tẹ́ ẹ di ìránṣẹ́ tán lẹ tẹ̀síwájú? Ǹjẹ́ tí ẹ tẹ̀síwájú?
Ẹ mo try, mo fẹ́ lọ poly ńgbà yẹn.
Ẹ fẹ́ lọ.
Mo fẹ́ lọ, mo wọlé ńgbà tí òṣòwò ni mo sá kò bẹ̀.
Ẹ sà, iṣẹ́ ìránṣẹ́ sà, iṣẹ́ tí ó máa ń gbìyànjú tí wọ́n bá ṣe bẹ̀rẹ̀ ni tẹpẹ́ tí yóò bá lẹ́mìí Ọlọ́run èèyàn á fẹ́ sá padà. Ìgbà tẹ́ kọ́ bẹ̀rẹ̀, kí lójú rí?
Ah, ó pọ̀ o, kámẹ́rà yóò lè gbà o. So
Ẹ jẹ́ àsọ débẹ̀ sà.
Sọ lérè fún.
Ẹ jẹ́ àsọ débẹ̀.
Ẹja kan sọ pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé orí òkè tí mo gbé fọdún 9 pẹ̀lú aṣọ ẹyọ kan la fẹ́ sọ ni, àbí àbọ̀jọ́ tá máa gbìyànjú pé a fẹ́ mínísítà tá máa lé wa jáde pé níbo ni ìpè tiwa ṣé, àbí mélòó láti ẹ̀ fẹ́ sọ? Iṣẹ́ ríṣẹ́ ìránṣẹ́ mi láti ilẹ̀, ogun ni. Ìyẹn ni ogun òfin tán ní gbogbo iṣẹ́ ìránṣẹ́ wa. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó máa dìde gbó láti bẹ̀rẹ̀ iṣẹ́ mọ́. Irú ẹ̀bùn tó lọ́n fún mi, ó jẹ́ ẹ̀bùn táwọn èèyàn máa ń jowú ẹ̀ gan. Ẹ mọ̀ pé ẹ̀bùn kí èèyàn gbàdúrà fún yàn kó dẹ̀ dàbí pé májíìkì ní lóòótọ́. Ẹ ṣe o, àwọn kan máa ń wádìí ẹ ibo ni Ọlọ́run ti dá lóhùn. Gbogbo ẹni mo fi máa ń sọ pé tó bá ní ẹnìkan tí mo pray fún rí, tí mo ní Olúwa ní kó lọ mú kan báyìí wá kí ogun ẹ tó ṣẹ́, pé kẹ́ni yẹn jáde síta. Bọ̀ mo ní ẹ̀bùn pé tí n bá gbàdúrà fún ẹni tó wà nílẹ̀ báyìí, ó lè dókè. Gbogbo tó dẹ̀ yí mi ká ló mọ̀. So mi ò lè káyé àwọn tọ́lọ́run ti ti inú orí ọ̀fẹ́ tó fún mi gbé dìde lórílẹ̀‐èdè àtòrílẹ̀‐èdè mi. Irú last week sí mo wà UK, so àwọn èèyàn tí mi ò tiẹ̀ rántí pé mo ti pray fún rí, all of them are rushing out bringing different kind of gifts. Ìmí wà gan tí mi tiẹ̀ kó kúrò lọ́hùn nínú nǹkan tán kó wá fún mi. Ẹlòmíì wà tí mo kọ owó ẹ pé ayé rẹ̀ ò tí ì dá tó kó wá ta wòlíì lọ́rẹ̀ lọ ṣiṣẹ́ díẹ̀ sí ẹ ti understand. So tí ò dẹ̀ sí pé bóyá èèyàn sọ fún wa pé lọ mú iye báyìí wá. Church tí mo ti minister, church ọ̀rẹ́ mi ní Liverpool, ọ̀nà àmà wò mí, àmà gbọ́n mi báyìí. Gbogbo ọ̀rẹ́ tá a gbà bẹ́ẹ̀ mi mọ̀ kọ́ bá pọ̀ mi. They offer me money, but I said no. Mi ò kò sí church kan tó lè ní mo preach pé mo gbọ́ envelope lọ́wọ́ àwọn rí pé honorarium rí ẹ kú sí Olúwa sà, thank you for coming, ẹ gbà mi ò.
Ṣé lèyí ní májẹ̀mú kan ní àdúgbò ni?
Májẹ̀mú mi pọ̀ lọ́lọ́run ni. Ọlọ́run sọ mi pé mọ̀ ṣiṣẹ́ mi torí owó. That's the key that I have in my hand. Mi rí church yẹn tó máa ní mo á preach fáwọn, àwọn wá fún mi lọ́nà rírọ̀, mo gbà lọ́wọ́ àwọn rí. Ó sì gbangba láti ń sọ yìí.
Bó o lẹ ṣe pàdé ìyàwó yín?
Ah, orí ọ̀fẹ́ ni. Ọlọ́run ló jẹ́ ká pàdé ara wa. So ṣé mọ̀, tí èèyàn bá ń wá nǹkan tó bá ti fi sínú àdúrà, ọjọ́ tó bá rí yóò mọ̀. So the day I saw her, mo sọ fún un pé ìyàwó mi, ìwọ ni ìyàwó mi. Òun dẹ̀ wá sí church, òun lọ sí UK lọ gbàdúrà fún wa, wà ní travel, ká lọ láyọ̀, ká bọ̀ láyọ̀.
Alẹ́jọ́ ìlú adé ni ìyàwó ẹ̀ ló wá síwájú ẹ̀ lẹ́ni o. Ọjọ́ kejì, mo dẹ̀ pé madam, ẹ pẹ̀lẹ́, ọ̀sẹ̀ ti dé UK, ọ̀la ti dé UK o. Ohun tí mo gbọ́ lánàá bẹ́ẹ̀ ṣe kúrò ní Polúwa lẹ́yìn níyàwó mi o. Ó dẹ̀ bù sẹ́ni pé ah,
Wọ́n tún rẹ́rìn báyìí.
Irú àwàdà láwo nìyẹn. And that was ó ní òkè tó bá jẹ́ pọ́lọ́ ló sọ, God will talk to you by himself.
Bàbá, ẹ jọ̀ọ́, láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ó máa ní under ẹnìkan tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yẹn, bóyá irú àwọn tó jẹ́ bí irú CAC yẹn ń sìn, a rí bí àwọn èèyàn ṣe ń lọ láti inú ìjọ kan sí ìkejì kó ló di pé wọ́n dá ìjọ tiwọn sílẹ̀. Ìjẹ́ kí ni relationship yín pẹ̀lú àwọn tí ẹ ti bá ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run?
Ọmọ CAC ni mí, ọmọ CAC sì ni mí tì now. So gbogbo Christ Apostolic Church worldwide ni wọ́n dẹ̀ mọ̀ pé ọmọ wa rè. Ṣùgbọ́n iṣẹ́ ìránṣẹ́ ló jẹ́ kí a ní ministry tá a register, àti nítorí àwọn ìgbìyànjú ká tó ń Olúwa. So títí dọ̀la, ọmọ CAC sì ni mí. So I go there, gbogbo bàbá bàbá tó wà ń bẹ̀ ló mọ̀ mí tí mo mọ̀ wọ́n. So CAC mo ti jáde, ọmọ CAC dẹ̀ ni mí ti tomorrow. CAC ló sọ lọ́ọ̀dẹ́ mi as a pastor. CAC ni mo ti lọ Bible school. CAC ni wọ́n ti ordain mi as a pastor. So
Ẹ sà, ẹ Yorùbá bọ̀, ẹ má bí wọn pin wájú yín, wọ́n ní àrísẹ̀ láríkà àríkà bá rè gún. Ẹ tí ó bá kò dẹ̀ sí nǹkan tó gún mi ní wàá gbé orúkọ Ọlọ́run ga. Ọlọ́run gan máa ń fẹ́ kí yẹn orúkọ òun ga. Àwọn iṣẹ́ ìránṣẹ́ ìyanu, àmì wo tẹ́yìn kan mọ̀ pé àmì lélẹ́yìí tara mi ṣe, tẹ̀lé dárúkọ bí àmì mẹ́ta fún wa?
Iṣẹ́ ìyanu?
Bẹ́ẹ̀.
Àlè kó ń bí o. Ẹ o tí mo kàn mọ̀ ní pọ́lọ́ mọ́ ń lò mí. So gbogbo tọ́lọ́ bá ṣe fún yàn láyé, to the glory of God. Ẹ tí n bá dó síwájú ń sìn pé afọ́jú ti ríran, arọ́ ti rìn, bẹ́ẹ̀ pé mo lágbára tèmi tí mo ń lò. So the only thing tí mo mọ̀ ni pé kò síṣẹ́ ìyanu kan tọ́lọ́ mọ́ ń tọwọ́ èèyàn ṣe láyé tí ó ti tọwọ́ mi ṣe.
Òkú ti jí dìde rí?
Ẹ kí tiẹ̀ wá ṣe lọ́wọ́ tèmi mọ́, ọwọ́ member nìyẹn ti ń ṣẹlẹ̀.
Ọwọ́ member ló ti ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, so.
Ẹ mọ̀ bínú, èmi ó tún padà sọ́dọ̀ ìyàwó lẹ́ẹ̀kan sí i. Nígbà tí ẹ wá sọ fún wọn pé àwọn ni Ọlọ́run kọ fún yín, ṣé wọ́n là yín, ṣé wọ́n dà yín láàmú ni, àbí àwọn náà kàn wọ́n jọ yẹn bẹ́ẹ̀?
Ẹ mo kò lè join bẹ́ẹ̀ yẹn, ṣe mo kò máa difficult kéèyàn lọ school, kó kàwé, kó ṣe gbogbo ẹ̀, kí Ọlọ́run wá ní kó lọ fẹ́ ará Ìbàdàn kan tí ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò tí ẹ ó yẹ kó yẹ yín. Ohun ò wá láti ibi tí àwa ti jìyà. Ẹ so ibi tí cement ti dùnlẹ̀ díẹ̀ lòun ti jáde wá. Now a pastor, ẹ ti understand?
Òjíṣẹ́ Ọlọ́run.
Pastor kó wá lọ bẹ́ẹ̀ tó fowó tọ́ ní school pé mo kò lè yí sí bẹ́ẹ̀ yẹn, but at the end of the Ọlọ́run jẹ́ kó yí sí náà ni.
Wọ́n padà gbà bẹ́ẹ̀.
Ẹ, Ọlọ́run ló dá sí.
Àbẹ́ wọnú àdúrà àbẹ́yìn gan nǹkan tí mo fẹ́ Mo wọnú àdúrà pé nǹkan tí mo fẹ́ ni Ọlọ́run bá mi fẹ́.
Ọlọ́run ló dá sí. No, tó bá jẹ́ pọ́lọ́run ló sọ, tó máa ṣe.
Àwọn náà padà sọ fún wa nǹkan tó mú wọn tó convince wọn convincingly, wọ́n padà sọ fún wa.
Wọ́n sọ fún wa.
Ẹ jẹ́ kí sọ yẹn fún wa.
Ṣùgbọ́n bàbá bàbá Àwọn lè mọ̀ mọ̀ àbí ṣé ẹ mọ̀ nǹkan tó convince wọn tó fi padà gbà?
Ọlọ́run náà ló kọ́.
Ọlọ́run ló kọ́. Báyìí ẹ ti wá ń bá ìrìnàjò ẹ̀bọ̀ tọdún mélòó báyìí sà?
Ah, marriage wa mọ̀ sí lé lọ́dún 11 báyìí.
11.
Àbí 10, ọdún 11 la wà ní.
Bàbá, wòlíì ni o, ẹ̀gẹ́ sì ti rò pọ̀ mẹ́gẹ̀. Ṣé wòlíì làwọn náà?
Àwọn oní ni ìyàwó mi tó bá lálàá, confirm ni o. Tó bá dẹ̀ ti sọ fún ẹ, àmọ́ ṣe nǹkan báyìí o, ọ̀rẹ́ yẹn máa wulẹ̀ sí kọ́ra fílẹ̀ bẹ́ẹ̀.
Nígbà tí wọ́n dọ́dọ̀ yín tẹ́gẹ̀ rò pọ̀ mẹ́gẹ̀ náà, báwọn náà ti nípè yẹn ṣáájú àsìkò yìí?
Àánú gbà tó dé náà ni o, Ọlọ́run ti òun náà ti di wòlíì o.
Ṣé ìyá àpọ̀ sí wọn lára ni àbúrò ló ṣe jẹ́?
Kálukú máa ń ní àdámọ́ ẹ̀bùn tó mọ tí ó máa ń wà activated. Nǹkan máa ń wà lára èèyàn gbá mi téèyàn ò ní mọ̀ bọ́, tó bá yá, á wà activated. So lẹ́yìn bá ra SIM card sí wọn á ní kàn activate SIM card yẹn wà ń bẹ̀, ẹ̀bùn yẹn wà ń bẹ̀ tẹ́lẹ̀. Gbogbo àtọ́ tó wá fẹ́ wòlíì, ó wá wà more activated.
Ọlọ́run ló kọ́ kàn sí pé ìyàwó ẹ̀ rèé o.
Ọlọ́run ló.
Ṣùgbọ́n kí ni nǹkan náà tẹ̀yìn rí lára wọn pé ah, Ọlọ́run ti sọ tiẹ̀ náà, ṣùgbọ́n ilé ọmọ ìwú mi, kí lẹ rí?
Then a good character, when somebody come from a good home, though mi ò tí mọ̀ dáadáa nígbà tí mi tí mọ̀ deep to the family àti amọ́ra, but later mo á rí i pé yes, you need irú iṣẹ́ wa, you need ẹni tó ní quality tó lè bá mu ṣe é pé iṣẹ́ ìrànṣẹ́ inú marriage lẹ́lómi ti fọ́.
Àti wá ń gbà náà.
Ìgbéyàwó dẹ̀ ní gbé pẹ̀lú mi àdìgbà tá a ti fẹ́ràn sí, it has been from glory to glory o, glory to God o, from glory
Torí pé Ọlọ́run lọ́wọ́ sí.
Torí pọ́lọ̀ ń lọ ẹ̀ yóò dáa fún
Ẹ sà, ẹ ká kí nìkan tí ẹ máa ń ṣe tí wọ́n like?
Kò sí nǹkan tí wòlíì lè ṣe tó máa dá lọ títí.
Ẹ máa rò pé à wòlíì à.
Ẹ ṣe mọ̀ pé iṣẹ́ tiwa wòlíì iná ni mo fi sọ fún yín pé téèyàn bá ti rí ìyàwó rere, ó ti rojú rere Ọlọ́run. Ẹ ọ̀pọ̀ nǹkan gbà mí tí ẹ̀mí máa sọ, ara lè má gbà. So the only thing I can say is that she's a good wife.
Ẹni tí gbogbo ayé fẹ́ rí ni, tí gbogbo ayé fẹ́ mọ̀, obìnrin ń fẹ́ yín, ọkùnrin ń fẹ́ yín, bó lè ṣe á manage pápá àwọn obìnrin?
Ẹ̀yin tí iṣẹ́ ìyanu tó wá ń ṣẹlẹ̀ lọ́wọ́ yín.
Ọlọ́run ò kì í fún yẹn nìkan méjì, orí ọ̀fẹ́ nìkan lọ. Kò sẹ́ni tó gbọ́n o, má jẹ́ ká wulẹ̀ tanra wa jẹ́ o. Tẹ́nìkan bá ní, "Ah no, I'm only," irọ́ ló ń pa. What sustain us is grace.
Àánú Ọlọ́run.
Orí ọ̀fẹ́ Ọlọ́run yẹn nìkan náà láti máa dúpẹ́ lọ́wọ́.
Ẹ sà, ẹ lára nǹkan tó máa ń jà ní agbo ẹ̀sìn Kìrìsìtẹ́nì, àwọn kan sọ pé ó dáa, àwọn kan ní kò dáa, àwọn kan ní ó lẹ́tọ̀ọ́, àwọn kan ní kò lẹ́tọ̀ọ́ náà ni offering and tithes. Ojú wo lẹ́yìn fi wò sà?
Ẹ̀yin tọ́lọ́run bá ti ní kéèyàn ó ṣe, kí lèèyàn fẹ́ mọ rojọ́ lórí ẹ̀? Ẹ̀ mú gbogbo ìdá mẹ́wàá wá sílé mi. Àná Ọlọ́run ò force ẹnìkankan láti san offering. Nítorí mọ́ preach nìyẹn. Ṣe rọrọ tithe and offering is optional. Even serving God is optional. Kò sẹ́ tọ́lọ́run wo ẹ̀sìn mọ́ lọ́rùn o. No, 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 no. That's why ẹ lè rí kí n bá preach ẹ̀sìn kan ò dáa, kíní kan ò dáa. I don't preach it. Ọlọ́run ò wo nǹkan kan bẹ́ẹ̀ nìkan kan lọ́rùn. Gbogbo nǹkan tọ́lọ́run ní kéèyàn sí láyé ló fi conditions. If you can do this, this will happen. If you don't want to do it, don't do it. Nobody. So pásítọ̀ tó bá fẹ́ fi tithe and offering jẹun ló máa ní olúwalẹ̀ tí ò bá jí sọ máa kú ni ò lè kú. Option ni. You may decide to pay it, you may decide not to pay it. If the scripture that you read, ìwàásù tó gbọ́, tó bá ní o san, san. Tí mentality ẹ bá ní o má san, má san. Ìyè àti ikú gan decision ni. Ẹlòmíì lè decide pé òun fẹ́ kú, kò sẹ́ni tó lè mú dání. Ẹ̀yin lè decide pé òun fẹ́ yè, kò sẹ́ni tó lè mú dání. Wọ́n ní kí wòlíì lọ jíṣẹ́ fún ẹ̀sìn káyọ̀ ọba pé ó máa kú. Ó ní, "Ọlọ́run, mi ò fẹ́ kú o." Ọlọ́run ní òkè òkú nìyẹn. So religious offering and tithe is personal decision and conviction. Ìwọ ló máa wà convince pé, ah, Ọlọ́run lè sọ̀rọ̀ báyìí fún mi, kẹ́mi náà máa dá nǹkan kan padà fún ṣé bá aráàlú tó ní òsọ Ọlọ́run, Ọlọ́run sì ń rọ̀jò lé wọn lórí ẹ̀. So tó bá ti di ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ẹ̀sìn, àbọ̀rọ̀ rẹ̀, ìwọ̀nba lèmi máa ń sọ pa ẹ̀ mọ́. I deliver what God asked me to deliver to people. Ṣùgbọ́n Ọlọ́run ló sọ ẹ mú gbogbo ìdá mẹ́wàá wá. Ẹ bá wá fẹ́, ó lè san. Ẹ bá fẹ́, ó lè má san.
Kí lẹ fẹ́ràn jù, kí lẹ kórìíra jù sà?
Tí mo fẹ́ràn jù?
Àwọn nǹkan tẹ kórìíra jù.
Mo fẹ́ràn Ọlọ́run. Ọlọ́run mo fẹ́ràn jù.
Kí lẹ kórìíra jù?
Tí mo kórìíra, irọ́. Bí ẹ bá parọ́, ah, ó sì tí mi ò lè ṣe fún iye ìparọ́ kó jalè. Òfin méjì tí mo ní láyé mi tó le jù láyé ni pé kéèyàn parọ́ fún mi àbí kéèyàn jalè. Kò sí tí mi ò fi kórìíra ẹ̀.
Kálọ́ lóun pè yín, iṣẹ́ wo lẹ bá ṣe?
Ṣé wàá pè mí business ni tàbí kí n ṣe sójà? Mo like bí wàhálà bí kankan kan ṣàṣe kankan kan ṣàlágbára. Nǹkan méjì tí mo like jù nìyẹn. Mo like kí n sọ one di two. Then number two, mo like bí ogun, bí ìjàkadì, bí kankan yẹn.
Bó wà ní kékeré yín sà?
Àmúlé gan o. Mo lè wọ secondary school, mo sọmọ ta gidi gan o. So mo le gan, mo tún lè di sí o. So gbogbo everywhere náà ti mọ̀ mí o. Èmi mo le gan o, tí máa lò ta mo le gan o. Gbogbo center tó wà lẹ́kọ̀ọ́ ìtàn ọmọ táwà láti ṣe sọjí ni wọ́n ti mọ̀ pé, ah, authority àyàn wa, bàbá àgbà. Torí máa bọ́lẹ̀ tí wọ́n ní èmi ò ní ṣe, èmi ò ṣe pastor tí máa dé táì lọ́ba. Àti ẹ lè dúró mi màá dẹ̀ lọ́ba olórí yín dà. Ọlọ́njọ́ rán wá ṣẹ́ ọ̀ràn wọ sí gáràjì ọ̀rẹ́ mi sórí ọ̀tà. So kájọ sọ láàrin ara wa, kájọ yanjú. Mo lè tó wáyé pé yẹ mo lè gan láti kékeré, mo tún lè tì náà gidi gan ni o.
Ká máa fi lè lọ. Ẹ̀ṣẹ̀ òní ẹni sẹ́yìn tẹ́ ní foríjì?
Kò sí, kò sí ẹ̀ṣẹ̀ yẹn láyé.
Èèyàn bá jalè náà, ó parọ́ fún yín.
Tó bá jalè, Tó bá ti tó bá ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, ó ti free.
Wọ́n ti ní àwọn
Bíbélì wípé bẹ́nikẹ́ni bá ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ tó sì kọ̀ sílẹ̀, ìdáríjì wà fún. Mi ò tiẹ̀, ah, kò sí ẹni tó wà nínú mi tó ṣẹ̀ mí tí mi àwọn tó yí wọn ti wà tí má ti rí, ó ti parí nìyẹn. Bọ́ tó bá jí mi ní nǹkan, dá padà. Tó bá dẹ̀ parọ́ fún mi, kò sótọ́.
Ẹ ṣé kan sà, àwọn àríwá sà, ẹ sà.